Ẹ̀hún ìtọ́ máa wá ìtọ́ máa burst yín gangan. Hot cake eléyìí update ni o. Àwọn tí wọ́n kó ní ọgbà ìpínlẹ̀ Ọ̀yọ́ tá a sọ fún yín pé wọ́n fọwọ́ síkún òfin mú nínú àwọn tí àwọn ẹni à ń wí yìí tí wọ́n rán lọ síbẹ̀, wọ́n ti kó wọn lọ sí ilé ẹjọ́ lẹ́ni o. Lórí ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ mú yín lọ ká lọ gbàyọkà bàbá pa padà dé ká mọ bí tá a fẹ́ fi ọ̀rọ̀ tì sí lórí ètò tòní. Ó ti yá.
About 29 Yoruba Nation agitators were on Wednesday arraigned before the Chief Magistrate Court in Ibadan, the Oyo State capital, for their involvement and roles in the failed invasion of the governor's office and the State House of Assembly. The case, with charge number MI/520C/2024, is between the Commissioner of Police and the 29 suspects. On Saturday, April 13, 2024, some masked persons suspected to be Yoruba Nation agitators invaded the state secretariat, Agodi, Ibadan, to hoist their flag before the joint security personnel demobilized them. They were arraigned on seven counts of treasonable felony, unlawful society, illegal possession of firearm, and conduct likely to cause breach of peace. The investigative police officer, Bakari Razak, an inspector with the State Criminal Investigation Department in Iyaganku, Ibadan, said the offense is contrary to and punishable under Section 516 of the Criminal Code, Cap 38, Volume 2, Laws of Oyo State of Nigeria, 2000. The State Commissioner of Police, Hamzat Adebola, had on Monday paraded 20 suspects.